Ó tiẹ̀ ní nǹkan kan tó wá sí mi lọ́kàn nígbà tí ọ̀rọ̀ Ayẹni Gíga pẹ̀lú àwọn aṣèrè bíi títí ẹ̀ náà tí wọ́n rò wípé àwọn lè jáde fún Fàájà Nation, tí wọ́n mọ̀ pé ẹyin làwọn, àpáta làwa. Ẹyin forí sọ àpáta ọ̀ràn, àpáta forí sọ ẹyin ọ̀ràn ni. Ìdí tí mo pè wọ́n láṣìírí ni wípé lórí àwọn videos tí wọ́n ṣe, wọ́n ní Awíkókó spread news wípé kò sí Ọlọ́run. Inú mi dùn wípé gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé wa ti wípé lẹ́ẹ̀mọ́ rí pé ńgbà míì gan mo máa ń kí ọba mi Èdùmàrè, torí wípé òun ló máa ń dúró sí ẹ̀yìn olódodo, òun ló ń gba agbára lọ́wọ́ alágbára, tó ń fún aláìlágbára tiwa lágbára, tó wá ń ti alágbára wọn lọ́kànrin kése. Torí wípé tí ìbá ṣe tẹlẹ́dùmarè yẹn ni, àwọn ọba ti jẹ́ kí ìyá mi ó jan rẹ̀ mọ́lẹ̀ bí ọ̀pọ̀lọ́. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ọwọ́ yẹn lọ́tún, bẹ́ẹ̀ náà ń bá Elédùmarè ńlé. Elédùmarè ò jẹ́ kí nǹkan kan ó ṣe gbogbo àwa ti Fàájà Nation. Ẹ jẹ́ ká mọ̀ wárí fọba tó tó. Tá a bá tiẹ̀ wá rí ẹnìkankan tó sọ wípé tó ní tẹ́lẹ̀ o, onígbàgbọ́ ló, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí òun ò tiẹ̀ wá gbà pé Ọlọ́run wà mọ́, irú àwọn èèyàn bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá ń bu ojú àtẹ́ lù wọ́n, ìlàkàyè yín òkun, nítorí wípé irú àwọn Ayẹni Gíga yìí pẹ̀lú àṣẹ òní, àṣẹ òní tó ń tán pè ní tómi wò yìí, ọ̀pọ̀ nínú wọn bẹ́ẹ̀, tàbí ká sọ pé irú àwọn pásítọ̀ tí wọ́n mú ròyìn wọn wá bá mi pé wọ́n bá ìbejì sùn, kò yé yín, láti inú ẹbí kan, Táíwò àti Kẹ́hìndé, kí pásítọ̀ kan ní South West ń bẹ̀ yẹn kó dẹ̀ mú àwọn ọmọ, àwọn ọmọ yóò tí ì pé etí ń gbà yẹn o, ó dẹ̀ mú wọn bá wọn sùn, kí ló gbà lára wọn? Àbí wọ́n pásítọ̀ tó jẹ́ wípé bó o ṣe ń lọ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ báyìí tí dírẹ́fà ẹ̀ ń wà ẹ́ lọ, ló ní kí dírẹ́fà park kó kúrò inú mọ́tò, inú mọ́tò ń bẹ̀ náà ló ti bá ọmọ ọlọ́mọ sùn, bí ìgbà tó yẹ pé wọ́n tiẹ̀ kì í ṣe èèyàn rárá. Ẹ̀ tiẹ̀ wá sọ àwọn èèyàn, ẹ̀ tiẹ̀ wá rí àwọn obìnrin wa bí nǹkan kan mọ́ ju ohun ètùtù lọ. Ṣé irú àwọn ẹni báyìí ló máa jáde náà máa sọ wípé àwọn ò gbà pé Ọlọ́run wà, tẹ́ ẹ máa bu ẹnu àtẹ́ lù wọ́n? Ṣé ẹni tí wọ́n pa ba ilé àti ọ̀nà ẹ̀ jẹ́, tàbí ẹni tó ní ọrọ̀ tó ń ṣe dáadáa nínú okòwò ẹ̀, tó dẹ̀ wọnú ìjọ pé kì í ṣe pé òun wá miracle wá, òun kàn wábi tán ti ń pe orúkọ Jésù ni, tó jẹ́ pé orúkọ Jésù yẹn náà lẹ fi sọ́ dẹdun alẹ́lẹ̀, tírú ẹni bẹ́ẹ̀ bá jáde, tẹ́ ẹ bá bẹnu àtẹ́lùngbà tó bá sọ pé òun ò gbà pọ́ lọ́hún wà, ẹjọ́ bá bálákù bàtà ló lè mú sí i? Torí wípé ọ̀pọ̀ nu wa ò kì í ní understanding pé ẹni tó bá wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń tàn lẹ́sẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀kejì ni wípé ọ̀pọ̀ ti wá bá mi wípé, "Awíkókó, àmọ̀ fẹ́ join Fàájà, a fẹ́ join Fàájà, ẹ add mi sí WhatsApp group Fàájà." Irú àwọn message bẹ́ẹ̀, ó kéré jù, mo ní ó kéré jù, a máa lọ bíi 50. Kí ni mo sọ? A máa lọ bíi 50. Ṣùgbọ́n ó máa ń ba nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹni tó lòun fẹ́ join Fàájà, ǹjẹ́ mọ tí Fàájà gbé dání ṣá? Ǹjẹ́ rò pé Fàájà kan ṣàdédé lálẹ́ wù lọ́dún yìí ni? Ǹjẹ́ rò pé nǹkan tá à ń pè ní Fàájà movement tàbí kínní jíjà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn, ẹ rò pé nǹkan tá a kàn sùn tá a jí tá a bẹ̀rẹ̀ ní irọ́ o? Ó ní history. History ẹ̀ dẹ̀ ní ṣe pẹ̀lú níní akíkanjú. Wọ́n bá pèèyàn ní akíkanjú, akíkanjú yẹn ò wá dúró sórí wípé ẹ kákan lè sọ̀rọ̀ lásán. Gẹ́gẹ́ bí Jésù yín náà ṣe mọ̀ pé ẹ fẹ́ pa òun, ṣùgbọ́n ó sì ṣe kíni, ó sì ṣe akíkanjú yẹn, ó wá sáàrin yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ló wá, ẹ sì pa á. Ṣe ríru mindset wípé whatever will happen will happen lórí ọ̀rọ̀ liberation yìí? Ìtorí ẹ̀ lẹ́sẹ̀ máa rí tó pé tí n bá fìtara sọ̀rọ̀ ńgbà míì, tó jẹ́jẹ́ pé most of you ò lè dispute fact tí mò ń gbé síta, nírú ẹ̀rù àwọn bàbá Adébóyè yẹn à ń kó ni ò ṣe bà mí pẹ̀lú gbogbo bọ́n ṣe dúnkokò mọ́ wa tó.
Tán dúnkokò mọ́ àwọn bàbá àtìyá wa. So ọ̀pọ̀ nù yẹn máa ní ẹ wọ́n lè rà mí, wọ́n lè ra ẹbí mi, ìran mi wo ló tó level yẹn rí kinní kan. Iṣẹ́ rírọ̀ ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀ báyìí, mo mọ̀ pé làákàyè yín dọ̀bálẹ̀ ni, torí wípé nígbà tí bàbá tèmi wà láyé, ẹnjìníà ni bàbá tèmi. Ó dúró tì yín báyìí ni ó sì mọ construct mọ́tò láti ibì kan sí ibì kan. Ẹni tó bá mọ family Ògùn lè délé dáadáa, ẹ máa já mi. Bàbá tèmi ò dẹ̀ parọ́, kò gbé Bíbélì rí kó sọ wípé òun fẹ́ máa fi jalè, irú eléyìí tẹ́gbẹ́ àwọn bàbá Adébóyè ń ṣe. So ó jìnnà síra wọn. Unfortunately, ayé Nàìjíríà ti bàjẹ́ débi wípé ọmọ wa ò ṣe àgbàfọ̀, ó ń kaṣọ wálé. Tó bá jẹ́ pé nation tí a ní ẹ̀rí ọkàn, tí standard wà, irú àwọn bàbá Adébóyè ò kì í ṣẹni téèyàn máa mú yangàn láwùjọ. It's either you accept it or you leave it. In a nation that is functioning, in a nation with rule of law, in a nation that believes in dignity of labour, àwọn bàbá Adébóyè ò yẹ kí wọ́n mọ̀ sọ̀rọ̀ ń ta débi pé wọ́n máa ní pé ẹ mọ́ lu ọpọlọ yín mọ́. So as far as my own late dad is concerned, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti béèrè, kì í ṣe ọ̀rẹ́rẹ́. Ah, I will forever be proud of that man than having any of these good for nothing pastors as a father, torí pé tí wọ́n bá tiẹ̀ bírú mi lọ́mọ, èmi ni màá bá yé wọn jẹ́. Bẹ́ẹ̀ ni tí mo dẹ̀ nírú ẹ̀mí tí mo ní náà. Fún ẹ̀yin tẹ́ wá fẹ́ join, tẹ́ ẹ̀ sọ pé join, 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 join WhatsApp group, bí wọ́n rán yín wá ní o, bẹ́ẹ̀ ránra yín wá ní o, ẹ̀yin lẹ́mọ̀. However, there is no any group for now. Kí ni mo sọ? There is no any group for now, because tá a bá ń sọ wípé fàájà, you will come to me in inbox, mo fẹ́ join fàájà. Mo lọ wo orí post yẹn, mo lọ wo profile ẹ, o sì ń post Táíwò Òjó, o sì ń post Adébóyè, o ń post àdúrà tí ò sí lẹ́nu Oyèdépò. Ìwọ kan náà ló máa tún post MFM. Ṣó ń ṣí èrè ni? When it is not that we are working by number, we are not, and we are not apologetic to anybody for calling a spade a spade. How can you say you want to fàájà, then you are still planting the same things tá a fẹ́ fàtú? Ṣó iṣẹ́ nọ́mbà báyìí? And even our videos, we can't even be begging people to share the videos, because by divine authorities, the videos máa dọ́dọ̀ àwọn tó máa wà liberated. It is not even by you sharing it, because you will think that you are doing me a favour by sharing the videos to people or to sending the videos to people that should listen to it, so that kán lè ṣe kíni, kán lè gbàtú sílẹ̀. Òye yóò dẹ̀ yé yín tó. Like I've explained before, tí n bá sọ pé mi ìdìde fún àwọn ọmọ tá à ń bí lẹ́nìí, mo ti rí ibi tí ẹ̀rọ Ọlọ́run bá mi dé ni wípé mo ti rí ẹni tó kọ́ ilé alárinrin káàkiri lánàá tó dẹni tó wọ́n rent a room lọ́wọ́ tenant ẹ̀ àná. Mo ti rí ẹni tí wọ́n ń pè ránṣẹ́ lẹ́nìí tó dẹni tó ń pèèyàn ránṣẹ́ lọ́la. Ilé ayé yìí, ó deep ju bẹ́ẹ̀ ṣe rò lọ, and it is in that understanding that makes me to be speaking up for our children today. If you are abroad, tó o rò pé o ti bímọ sí abroad, automatically àwọn ọmọ yẹn wọ́n máa wá, àwọn ọmọ tó bí yẹn wọ́n máa ṣoríire ju àwọn ọmọ tó wà nínú gutter ní Áfíríkà lọ lẹ́ni. You are the most useless and báwo mo lè describe it, you will be the most unfortunate of all beings. For example, nígbà táwọn ń dàgbà, aláwọ̀ tó yẹ pé nínú ọdún kan, ó wá kéré jù, wọ́n gbúdọ̀ lọ sí abroad fún vacation. Àwọn tá a bá wà lẹ́gbẹ̀ẹ́, nígbà tó bá dé la máa kí wọn báyìí báyìí, ẹ káàbọ̀ kìíní kan. Ọ̀dọ̀ wọn la ti ń play Nintendo, la ti ń play Hadouken, ẹ rántí Hadouken? Ọ̀dọ̀ wọn la ti ń play àwọn macho, kí náà pé Randy Savage, Macho Man wrestling.
La ti ń play àwọn games yẹn, wrestling la máa play, soccer. Ṣe ti rántí àwọn game yẹn ń gbà yẹn? Now, níbi tẹ́rù Ọlọ́run bá mi dé, irú àwọn ẹni yẹn, by human thinking, ẹ máa rò wípé wọ́n máa máa perú wa ránṣẹ́ lẹ́ni pé Rótìmí mú ìwá, mú ìwá náà máa máa perú wa. But nígbà tó náà bá lóun dé tán, Mario, Queen Ami, thank you so much. Nintendo, bẹ́ẹ̀ ni, Ọlá Great, Sami Muyi, bẹ́ẹ̀ ni, Mario game. Ṣùgbọ́n nígbà tó náà bá ní òun ò tí ì bẹ̀rẹ̀ sẹ́ẹ̀, òun ló jẹ́ máa ló máa jẹ́ wípé Street Fighter, thank you so much, Oguro Olúwaṣeun sir. Finally, lẹ́ni nǹkan àjọ ń figagbága ni ìyẹn tí mi ìbá tí ẹ̀ tí ì fi wọ́n sílẹ̀ lọ. But it is not pride. Bí Olódùmarè bá ṣe máa tó, kò sẹ́ni tó lè béèrè lọ́wọ́ ẹ̀. So it is in that understanding ló jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ mo lè bí ọmọ mi s'abroad lẹ́nìí, automatically ó jẹ́ ọmọ Nàìjíríà, ó tún jẹ́ ọmọ ìlú òyìnbó yìí, right? If I ever think that torí pé mo bí ọmọ yẹn sí ibi tí mo bí sí, then it means that ọmọ yẹn ò lè nílò àwọn ọmọ tí yà ń jẹ lọ́wọ́ ní Nàìjíríà, I will be the most unfortunate being on planet Earth. Mo dẹ̀ ti ṣàlàyé ẹ̀ fún wa that when you spread this news of liberation, you are not doing me a favour. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ó dòdì. Àwọn tó wà l'abroad mọ nǹkan tó ń pè ní employment insurance. Ó lè dọ̀là sí kí n débi iṣẹ́, kí n sọ fún company mi, ẹ wò ó, lóòótọ́ kíní kan kíní kan, ṣùgbọ́n tí wọ́n bá sọ̀rọ̀ wọ inú etí yìí, ó ń gba bí ìjáde, kò tiẹ̀ yé mi, mi lè comprehend nǹkan kan. Employment insurance tó wà ńlẹ̀ lásán, wọ́n ní tí ìrógó máa yó aṣọ ni ò ní rà. Màá máa jẹun, màá máa sanwó ilé o, mi ìdẹ̀lẹ̀ rìn òhò. Ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹja mi. So if you now think that you are so useless and unfortunate, wà wá rò pé torí owó la ṣe ń ṣe ń tà ń ṣe, you are the most unfortunate being. Torí wípé, oh my God, ibi tí mo ti ń ṣiṣẹ́ tí mo tún wà ń sìn, tẹ́ bá sọ wípé Ọlọ́run tún gbà fún yàn tẹ́lẹ̀, mo rò pé Ọlọ́run gbà fún mi. I'm telling you the truth. Ṣé wá rí ibi tí mo wá wá yìí? Ah, mo wá gba pension ni. Wàláì, mo ti ṣiṣẹ́, mo ti ṣiṣẹ́ sẹ́yìn, pension ló kù tí mò ń gbà báyìí. Ọlọ́run wá mọ̀ọ́mọ̀ ṣe wípé àyè ti wá ṣí sílẹ̀ fẹ́yìn oníṣẹ́ ẹbí báyìí. Tí n bá ṣe 5 days on mi tán, màá wá ní 5 days off, táfi mọ́ fàájà fàtú fàájà ìtúsílẹ̀ dé, fàájà òmìnira dé. Kí ni mo sọ? Fàájà ìtúsílẹ̀ dé, fàájà òmìnira dé. Okay, now Bishop Andrew, wọ́n máa máa ṣe ètò kan níjọ́ Saturday lórí péjì wọn la máa wà níjọ́ Saturday. The same Bishop Andrew tẹ́mọ̀ Faja comrade, there will be a live video on his page 1 p.m. Nigerian time. Ibẹ̀ la máa wà. Ó dẹ̀ nídìí ẹni tó bá wá tó gbangba sùn ló yẹ kó pàdé wa lórí péjì yẹn. Ibẹ̀ ni Bishop Andrew ti máa máa run wèrè tí gbogbo yín lọ sábẹ́. Irú wèrè ló ń rí wèrè, irú àwù ló ra òun rè. Nígbà tí irú MC Lagos boy bá lóun ń ṣe live video, tí wọ́n tó lò wà lẹ́nẹ̀jì, ó wá wà lábẹ́ ẹbẹ̀, òun listen sí nǹkan tí a ṣe èrè ń sọ. Because some of you will think that tẹ́lẹ̀ I could create time kí n máa dá every Tom, Dick and Harry lóhùn. Òun ló máa ń fà tí some of irú àwọn Fẹ́mi Tóyìn àbí Tóyìn Fẹ́mi tí wọ́n lè fi jáde máa ṣe fídíò fún mi. Òun ló lè fà á kí irú eléyìí tó pe rẹ̀ ní atáyé ṣe, tó jẹ́ wípé kàríkà chop agbe ni gbogbo wọn ń ṣe káàkiri. Ìtò ló ń kéwì náà. If you now think I will descend so low in putting them on my pages again, it is a lie. I don't have that time again. I won't. Ariwo ọjà lásán ni wọn. I remain focused.
Láti yẹ igi tó wà lókè òun la fẹ́ rẹ́. Wọ́n ní tígi bá rélu igi tòkí ẹ̀ la kọ́ yanjú. Finally, myself and Bishop Andrew were having a lovely discussion yesterday while I was at work. Short break tí mo ní, èmi àti wọn lájọ wà lórí phone, and we made a conclusion. We drew inferences from our discussions and we made a conclusion that henceforth, anybody tó bá fẹ́ wá bá wa figagbága lórí ìwé yìí tàbí lórí n tá à ń ṣe, ẹ jẹ́ má bínú, kì í ṣe ìgbéraga. Wọ́n ní ìka tó bá tọ́ sí mú òun la fi ń ro imú. Henceforth, your minimum qualification whatsoever must be OND. It is no longer acceptable for any Faja movement member to be engaging with àwọn riffraffs bí irú àwọn MC kí lorúkọ ẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jà wọra wá lẹ̀ mọ́. Ó lójú péjì tó yẹ ká mọ̀ lọ báyìí, kì í ṣe àgbéraga rárá. Bàbá Rolling Dollar ti kọrin tán, kọ́lọ̀ fọ̀rún kẹ́ wọn. Wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa, àbí wọ́n kéré? Godfather, kì í ṣe ibi tó yẹ ká mọ̀ yọjú sí rárá. Ẹ̀jẹ̀ mọ̀jà mọ̀ wọ́ra wa lẹ́mọ̀. Iyì wa ti pọ̀ ń gbòòrò jù yẹn lọ. Wìrì mẹ́ àlẹ́ mọ́. Ẹ̀yin gán mọ̀ nínú inbox bá ṣe máa ń waste time lórí deliberations. Àtúgbùdọ̀ lọ máa waste time tí ò sí lórí péjì àwọn aṣièrè ìyẹn lọ. Then ẹ̀yin kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé irú àwọn aṣièrè báyìí lẹ máa ń ṣíà pẹ̀lú mi jù. Ẹ máa notice pé mi kì í down, okay, mi kì í respond mọ́ because I get a lot of links and a lot of links and videos every day tó jẹ́ pé tí n bá ní kí n máa jókòó tì, then that means I am signing off to be employed full time for this Faja movement. Ṣùgbọ́n káwọn èèyàn tó dìde pé kò ṣiṣẹ́ mọ́, orí social media ló ti ń gbowó báyìí o, bóyá tọ́lọ̀ ń bá wọn ṣe lé kékeré fún lọ́la, wọ́n ní owó tó rí dídì pé ó ń bà wọ́n pásítọ̀ jẹ́ ló fi kọ́. Mo mà ń èèyàn dáadáa. Now, lórí ẹ̀yin tẹ́ ẹ lọ sí under, kí náà ń pè é, under ẹ bọ̀bọ̀ tó ń pè ní Atayese, tó náà fẹ́ ṣe bí ọ̀làdú ọ̀wọ̀ tí ó dẹ̀ lè ba láéláé tí ògo ẹ̀ á fi wọ̀ mí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kọ̀ọ̀kan screenshot, torí mo ní mi ìráyè. Ẹ wá mọ̀mọ́ screenshot àwọn ṣekúṣẹyẹ tí wọ́n máa gbé, tí wọ́n máa lójú wa, wọ́n á máa fẹ́ wa, ṣùgbọ́n lẹ́yìn wa wọ́n lọ ń support. My friend's enemy, my enemy's friend is my enemy. Mi mọ bí mo fẹ́ sóyìnbó yẹn torí mi gbóyìnbó mọ́ báyìí. Irú àwọn MC Lagos boy ò jẹ́ kí n gbóyìnbó mọ́, mo ti lọ relate pẹ̀lú ẹ̀. Now, lórí àwọn comment tí mo rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ eléyìí. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin ọ̀ṣàkàlà ṣokolo, ẹ̀yin bíi Judas, bí wọ́n ṣe describe ẹ̀ sínú ìwé, irú ikú gbóná tí Judas kú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lókè, ẹ máa bá mi mute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Dáramọ́lá Ìmọ̀lẹ̀, help me mute, please. Ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Irú ikú gbóná tẹ ní Júdásì ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ, irú ikú gbóná tó kú ò ní ṣe, kò ní escape yín, kò ní escape àwọn ọmọ yín, because Awikoko has never begged anybody to support him, to support Faja movement, but that lórí Fàájà wá ń bìbà ẹ́, ah, Mr. Rotimi, ah, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ̀yin àti àwọn Fàájà kínní, Elédùmarè á ṣe kínní kan. Ṣùgbọ́n lẹ́yìn wa, tán bá ti drop nǹkan kan against wa, ẹ tún ti wà ń bẹ́ẹ̀, tún lọ ṣàdúrà fún wa. Gbogbo orúkú gbóná tí Judas Iscariot kú, irú ikú gbóná bí ó mọ̀ tọ́ sáwọn ọmọ yín. Depression ó mọ̀ gbé àwọn ọmọ yín dé débi wípé wọ́n ó mọ̀ kúkú ọ̀wọ̀wọ̀, wọ́n ó mọ̀ pokùnso kẹ́yìn fúnra yín gan tó jáde láyé. Mi ní wàhálà pẹ̀lú àwọn tó lè jáde fún mi tán pé Rótìmí o, kinní kan o, Rótìmí o, báyìí báyìí o.
Ṣùgbọ́n ẹ̀yin ọ̀ṣàkàlà ṣokolo ni mo ní wàhálà pẹ̀lú báyìí. Now, coming back to eléyìí tó pe rẹ̀ ní atáyéṣe, tó jẹ́ ọ̀bàyéjẹ́, tó jẹ́ wípé gbogbo ètò ń dùn nílé ayé ẹ̀ ó ti lò sẹ́yìn, bó ṣe máa ṣe agbẹ́kú nìyẹn. If not for the likes of àwọn Orlando Ọ̀wọ̀, if not for the likes of Baba Sunny Adé, if not for the likes of Baba Ebenezer Obey, if not for Dipo Shodipo, if not for Fẹlá Aníkúlápó Kútì, if not for the likes of àwọn tó ti kọrin sẹ́yìn, ẹjẹ́ mọ́ bá ń dárúkọ wọn, Baba Kollington Àyìnlá, Baba Barrister. Mi ìfẹ́ dárúkọ àwọn tó láwọn ń ṣe fújì ní ìsìn, ó yàtọ̀ síra wọn. If not for the likes of Baba Yusuf Ọlátúnjí, okay, ah, irú èní, irú àwọn tó pera wọn ní atáyé ṣe yìí, wọn ò bá jẹ́ ká mọ́ bu ẹnu àtẹ́lu àwọn tó ti kọrin tó ti lọ. Bàbá mi Túnjí Òye lánàá, mi gbúdọ̀ mọ́ dárúkọ yín. A dúpẹ́ lọ́wọ́ yín. Tí n bá ti ń gbọ́ dáúdé epo àkàrà nù lélẹ́kọ̀ọ̀kan báyìí, ẹ mọ̀ wò pé irú èèyàn wo gan ni bọ̀bọ̀ yìí. Tí n bá ti ń gbọ́rọ̀ àwọn bíi orin bíi Òye ká òun ẹnu, Haruna Ìṣọ̀lá, authentic baba Àyìnlá Ọmọwúrà, ẹ ṣeun. Tí ìbá ṣe torí àwọn tí mo ń dárúkọ ẹ̀ àtàwọn tí mi ìrántí láti dárúkọ, kinní kan Ọláìyá, kò yé yín, Káyọ̀dé Fáṣọlá, ẹ ṣeun. Èèyàn ò bá sọ wípé alágbe ni àwọn olórin by the quality being displayed by the likes of Atáyéṣe. Ọ̀tọ̀ wá ní gift. Atáyéṣe máa send message kan sí ẹ lẹ́nu. Victor Láyà, thank you so much, sir. Ike Dairo, mi máa fún ẹ ní message kan lẹ́nu. Ọ̀tọ̀ ni kéèyàn ní gift, ọ̀tọ̀ ni kéèyàn ní character, kó ní ẹ̀rí ọkàn. Atáyéṣe, these are the two qualities you lack. Kò lọ títí ní ìràwẹ̀ lọ kọ date ní ìsílẹ̀. Atáyéṣe, wọ́n á fi ẹ́ pàtàn láàsì ní ìtàn bídẹ̀ náà máa fi ẹ́ pa. Èló ni Olúalọ́ gbé fún yín that you will soil your conscience? Ṣe gbúrò akéwì yẹn mọ́ látijọ́ yìí? Wèrè kan náà jáde fún mi lórí TikTok, mo ṣá ń blocking lánàá. Ọ̀pọ̀ nu yín ti máa rí fídíò bọ̀bọ̀ yẹn. Ó ní irùngbọ̀n báyìí, ó máa ń sọ̀rọ̀ bíi ará Ìbàdàn báyìí. Ó lóun ṣe fídíò fún Rótìmí, ṣùgbọ́n Rótìmí ò dáhùn lóhùn. Ṣùgbọ́n Rótìmí ṣe nǹkan kan tó dùn ún wípé ìròyìn tó kàn án lọ́wọ́ ni wípé ìyá Ìyábọ̀ sì gba oúnjẹ àti owó lọ́wọ́ Olúalọ́, wípé kí ló dé tí Rótìmí ò sọ síta wípé Olúalọ́ sì ń fún ìyá Ìyábọ̀ lówó oúnjẹ àti oúnjẹ lọ síbẹ̀. Àti wọ́ o, àti Olúalọ́ o, àti gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ́ tẹ́ ń pẹ́dù irú rumour báyìí, òfò lomi ẹ̀fọ́ ṣe, òfò ọjọ́ kejì ẹ̀jọ̀ mọ́ ṣòfò ni títí kan Olúalọ́ fúnra ẹ̀. Gbogbo ẹ̀yin tí ọwọ́ wa kan wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, tẹ́ ẹ̀dẹ̀ rò pé bóyá máa jáwọ́, kì í ṣe ọ̀rẹ́rẹ́. Àsìkò ti tó tó jẹ́ wípé irú ìbànújẹ́ tá a rí rí láyé kó bẹ̀rẹ̀ sí ní gbéra kó mọ̀ jẹ́ titi yín. Àdàbí tó bá jẹ́ wípé mo dìde pé mo fẹ́ báyàn kankan lórúkọ jẹ́, tí ì ṣe wípé orí ọ̀rọ̀ Ìyábọ̀ yẹn pé Ìyábọ̀ gbúdọ̀ jáde pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta la dúró lé lórí, àdàbí nìkan. Ṣùgbọ́n tó bá yẹ pé kí ìyá yìí pẹ̀lú àwọn ẹ̀gbọ́n Ìyábọ̀ kan rí Ìyábọ̀ ní àlàáfíà, àtẹ̀yìn àti Olú Alọ́tẹ̀jọ́ ń sáré kiri, ẹ sáré lékú lọ́wọ́, ẹ mọ̀ sáré lé àrùn lọ́wọ́. Gbogbo tó ń dùn lé ayé yìí ti bẹ̀rẹ̀ sí ní parẹ́, torí tí pẹ́pẹ́yẹ bá tẹ̀lé parẹ́ ni. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú yìí, ẹ wá jọ gbogbo ẹ̀yin tẹ́lẹ̀dùmarè bá fi sí lọ́kàn tó bá appreciate iṣẹ́ tá à ń ṣe, ẹ nílò láti ẹ̀ ti sọ fún mi ìfúnmi ọ̀tẹ́ bá share fídíò mi pé káwọn èèyàn tún lè bọ̀. Àwọn èèyàn ti ń bọ̀, ṣùgbọ́n ó yẹ kí rèétẹ̀ jù báyìí lọ tá a bá jọ pawọ́pọ̀ ṣiṣẹ́ yìí. Ìtorí ẹ̀ ni mo ṣe bẹ̀rẹ̀ láti wípé fàájà is not. Ẹjọ́ ta ló ń jẹ́ mo sùn yìí? Ṣé kí n block yín ni àbí kí n jẹ́ n block ẹni yìí?
Kí ló dé tẹ máa máa sunkún lórí péèjì mi? Kí ló ṣe yín? Ẹ mọ́ sunkún lórí péèjì mi náà. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé wọ́n máa máa flag mi ni náà. Now, lórí ọ̀rọ̀ àwọn videos tá a wá ń ṣe yìí, àwa ń bẹ̀ yín, à ń rọ̀ yín, kó jẹ́ wípé common common repost lẹ repost yẹ, ó máa máa go viral. For example, tẹ bá tẹ arrow tán fi ń ṣí àyẹn, ẹ máa rí repost bẹ́ẹ̀, ẹ kàn click repost, ó ti tán. Torí wípé tá a bá dìde lẹ́nìí ká ranra wa lọ́wọ́, ó ṣeé ṣe kó jẹ́ wípé ara àwọn ọmọ tí Elédùmarè dá sí wípé yóò ran àwọn ọmọ wa lọ́wọ́ lọ́la, ó ṣeé ṣe wípé inú ìgbèkùn tí wọ́n bá wà lẹ́nìí, ọ̀rọ̀ tá à ń sọ yìí ló máa tú wọn lẹ̀ níbi tí wọ́n bá wà, tí wọ́n á fi débi tó yẹ kán dé pẹ̀lú àṣẹ Èdùmàrè. Awíkókó ò ní sọ jù báyìí lọ. Lórí ọ̀rọ̀ arákùnrin tẹ̀ ń wò yìí, Ayẹni Gíga, Ayẹni Gíga, Sunday Ayẹni Gíga, lọ́mọ múra lẹ̀, ìjà ń bọ̀, kò tí ì dé. Ẹ mọ̀ pé Awíkókó yìí ṣe àtàmọ́ màtàmọ́. Ẹ rò wípé mo ti dákẹ́ lórí ọ̀rọ̀ aṣèrè tó pe rẹ̀ ní àṣẹ òní yìí, ṣùgbọ́n iṣẹ́ ẹ ti wà ńlẹ̀ tipẹ́. Ṣùgbọ́n bí mo máa ń sọ, mi ì ṣẹni tó máa ń, how do I say it? It is not about soiling anybody's name. It is about exposing the lies of religions. It is about exposing ìtó bá wá gba Ọlọ́run gbọ́ nínú àwọn pásítọ̀ tá à ń gbé jáde yìí, kí wọ́n wọnú kọ̀kọ̀ lọ́kàn lọ túbá fẹ́lẹ́dùmarè. Tó bá jẹ́ pé Jésù náà sì ń gbàgbọ́, kí wọ́n lọ mọ̀ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Jésù yẹn fún nǹkan tó ti ṣe fún ara Olúwa. Ṣé rí ẹni tó fẹ́, ẹni tí ẹ fẹ́ gbọ́ àkásílẹ̀ ohun èyí táwọn olóyìnbó ń pè ní voice note, ọ̀rọ̀ yìí bá ti jáde tipẹ́, torí wípé obìnrin akíkanjú ni, ohun tó dẹ̀ ṣẹlẹ̀ sí ni, torí olórin ẹ̀mí ni. Pásítọ̀ kan wà tó ń pè ní Prophet Tajudeen, tá a dárúkọ ẹ̀ lórí ètò wa lẹ́nu lọ́lọ́ yìí. Ara àwọn tí wọ́n máa ń pa, tí wọ́n máa ń fi nǹkan bo iṣẹ́ ibi tí wọ́n bá ṣe nínú ara Olúwa mọ́lẹ̀ ni, pé kárábìnrin yẹn má sọ̀rọ̀ síta, pé kó jọ. Fúnra ẹ̀ ló sọ fún mi, fúnra Tajudeen ló sọ fún mi wípé òun ló ní kárábìnrin mọ́ sọ̀rọ̀. Unfortunately, arábìnrin ti bá èmi sọ̀rọ̀ kó tó di pé èmi àti ẹ̀ asọ̀rọ̀ ọ̀rọ̀ Olúwa lọ́nà la sọ débẹ̀, àtẹni tó gbé ẹjọ́ òun àti King Májẹ̀mú tó jọ̀gá ẹ̀ tán gbé wá, gbogbo bí wọ́n ṣe ń bá àwọn obìnrin ṣe rádaràda káàkiri, tán ń bára wọn sùn káàkiri, gbogbo ẹ̀ la gbọ́. Allegedly, ó yẹ jẹ́ ká gbọ́ ilé. So ó sọ fárábìnrin yẹn pé òun lòun ní kó, ó sọ fún mi pé òun ní kárábìnrin yẹn mọ́ sọ̀rọ̀ pé kinní kan, ṣùgbọ́n ọ̀rọ̀ ti jáde, ẹ jẹ́ á gbọ́.
Burúkú ni mo fẹ́ fi súre fún yín sá. Ayé ò ní rí yín mú.
Àmín.
Gbogbo ibi tó bá ti tú ẹbọ, gbogbo ibi tó bá ti fọwọ́sowọ́pọ̀ tó fojú korí lórí ọ̀rọ̀ yìí, ọ̀run ajá wọn bọ́.
Àmín.
Ẹ̀dá ẹ̀dá tó bá gorí pẹpẹ tó gba òdúrà òdì fún yín. Ọgbẹ́ tó bá ti sọ̀kalẹ̀ lórí pẹpẹ, mọ́tò máa pàdánù.
Àṣẹ o.
Gbogbo ẹnikẹ́ni tó bá gbàdúrà òdì fún yín, gbogbo àdúrà òdì tó bá gbà fún yín, ọ̀run á ṣe lórí padà.
Àmín.
Gbogbo ẹni bá sọ pé òun lọ gbórú mọ́lẹ̀ kó lọ ṣe bí sí yín, gbogbo iṣẹ́ ibi tó bá ṣe, Ọlọ́run á dá padà sí lórí tọmọtọmọ. Ṣẹ́rí sà, Ọlọ́run gbé yín dìde, àwọn èèyàn ò tí ì lè mọ̀ ọ́ sìn, wọn ò tí ì lè mọ̀ ọ́. Ọlọ́run gbé yín dìde ní especially àwa Yorùbá láàrin wa wípé kẹ́ ẹ máa fọ́n fún wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ní bondage, àwọn kan pẹ́ lọ́wọ́lọ́wọ́, àwọn kọ̀ọ̀kan tó ti sọnù lórí pẹpẹ. Ọ̀pọ̀lọpọ̀ míì wà tẹ́gbẹ́ igbó ìgbàlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ̀ pé igbó ìgbàlẹ̀ ni. Ọlọ́run ń lò ní o. Ṣẹlẹ̀ ní ìwẹ̀ta, ẹ.
Fi ṣe deliverance fọ́pọ̀lọpọ̀ ènìyàn. Ìgbà tẹ́ bá gbọ́wọ́ léèyàn lórí. Àwọn kan wà nílé, ẹ̀ mọ̀, àwọn kan wà nílé. Ṣe ní fídíò yìí mo ti ah, ẹ lọ wo, ẹ lọ wo ibi tí mo ti ṣe ẹ. Mo ti pín sí gbogbo èèyàn. Àwọn kan wà nílé, wọ́n wo fídíò yìí, ṣùgbọ́n wọ́n rí ìtúsílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rí ìtúsílẹ̀ bọ̀, wọ́n wò báyìí, wọ́n rí ìtúsílẹ̀ tó máa ní kó máa jáde bíi testimony. Ẹ ṣì máa wò ó, máa tó 2 years ẹ̀yìn ṣubú o. Ẹ gbọ́, ẹ̀yin gan tó tiẹ̀ ní pé Ọlọ́run ṣubú ṣoṣo lórí. Ṣé rí sà, mo jẹ́ ìdápò pẹ́ pé mo gbàgbọ́ nínú Ọlọ́run kan. Bí mo tẹ́ bẹ́ẹ̀ ṣe rí nìyẹn tí mo ní ìtì mo jẹ. Ọlọ́run orí ìtì mo jẹ fún mi. Ọlọ́run má jẹ́ kí èmi tì rìn sọ ní mo ta. Mi ò kún eré o. Mo pe experience mi fẹ́ máa ṣe ẹ̀ pẹ̀lú yín sà. Mi ò kọrin rí o, mi ò ṣe kwaya rí. Ẹ̀ màmá mi ló ní experience. Ló àmì màmá mi ló jẹ́ choir mistress ní ṣọ́ọ̀ṣì bàbá ọmọṣùwà lákùrẹ́ àti bàbá àwọn tí bàbá yẹn sábà ń sọ̀rọ̀ mọ́ mi ló jẹ́ choir mistress ẹ̀. But táìgbà tí mo lọ sí mọ́tò náà choir, mo attend choir bíi 2 weeks. Ọ̀bọ̀n ṣe bí a ṣe máa ń wọṣọ torí aṣọ mi ò gbà, ara mi ò gbà, wọn á ní mi ṣe mọ́. So along the line, Ọlọ́run jẹ́ kí ọwọ́ mi jí sí owó. Mò ń ṣiṣẹ́, mò ń travel káàkiri ní US nǹkan mi tí wàá rí. Màá lọ rajà, màá kó sí ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù mi tóbi, mo dẹ̀ ní ṣọ́ọ̀bù mẹ́ta, mo dẹ̀ ní CCTV 60 channel, mo ń taṣọ, mo dẹ̀ ní àwọn ọṣẹ oríṣiríṣi. Woman kó wá rajà lọ́wọ́ mi, evangelist yẹn wá raṣọ ní ṣọ́ọ̀bù mi. Ó wá ní, "Mummy, mummy lágbájá." Mo wá dúró fódìdí ọ̀sẹ̀ 3. Ó ní ṣọ́ọ̀ṣì OCS ni o. Mo dúró fódìdí ọ̀sẹ̀ 3 gẹ́gẹ́ bó ṣe promise mi, ì rí owó yẹn. Mo wá lọ sí church. Nígbà tí mo máa dé church yẹn, mo bá rí bàbá àṣẹ òní. Bàbá àṣẹ òní wá ń ṣe ìsọjí. Èmi ò mọ̀ bóyá ó gbó ní ìsọjí wá, because ibi tí mo ti lè gba owó mi nìyẹn. Ó wá gbé onísọjí wá. Mi ò mọ̀ bóyá màmá yẹn ṣe program, but ṣé ní gbogbo story tí mò ń sọ yìí, ẹlẹ́rìí pọ̀. Ẹlẹ́rìí pọ̀ gan-an. Ó wá bù pé ìgbà tí mo dé church rẹ̀, àwa méjìlá lọ bẹ̀. Àǹtí kan wà ní side ibi tí mo gbé, Súlèjà ni mo gbé. Àǹtí yẹn ń ta aṣọ ní Stadium Junction. Mo wá rí flyer yẹn lọ́wọ́ wọn. Mo wá ní, "Àǹtí, flyer yìí, ibo ni?" Mo yà sí ṣọ́ọ̀bù wọn nígbà lágbájá báyìí mo ṣe lẹ́ni tí wàá raṣọ ṣọ́ọ̀bù mi. Ah, mo ní ẹjọ́, mo lọ sí ṣọ́ọ̀ṣì, mo lọ ṣọ́ọ̀ṣì, ẹ fún mi, ẹ fún mi. Àwọn náà ní àwọn náà lọ fẹ́ lọ sin owó bá ṣe jọ pè é. Nígbà tí wọ́n wà ń ta, àwà lẹ́nu ọ̀nà because àwa fún program. Bàbá àṣọ wá níbi lọ́kùnrin, arábìnrin tó dúró yẹn, tẹ́mi máa bọ̀, ṣé olórin ni mí ni? Mo wá ní rárá. Wọ́n ní àwọn orí mic lọ́wọ́ mi. Lóòótọ́, ní ṣọ́ọ̀bù mo máa ń kọrin because mo like Ẹlẹ́yẹlé Bùkọ́lá. Tó bá ti tí má ti gbèsè, mo máa ń jó. Gbogbo àwọn Haúsá ló like mi, dáwàkà ló máa ń pè mí. Tó gbogbo customer mi, gbogbo wọn ló like mi because ẹ̀ lè dé ṣọ́ọ̀bù mi kẹ́ má rẹ́rìn. Mo máa ń jó, mo máa ń kọrin, máa play tape, mo máa ń jó gan. Ọmọ ìṣòro yìí. Tó ó wá fún pé bàbá ìwà ní olórin ni mí. Àwọn ní mi ṣe olórin o. Ó wá ní olórin ni mí pé bàbá wa ní tí bá fẹ́ gbà kó ṣàfún message lọ́jọ́ ẹ̀ of which mo bẹ̀rẹ̀ sí ní ṣe program tó fún ẹ, message tó fún mi àwọn kí tó parí, mo bẹ̀rẹ̀ sí ní kọrin lóòótọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé olórin ni mí. Ó wá ní ọjọ́ kan, mo bi wọ́n pé, "Ẹjọ́ sà, ipò mo ti gba orin tó pọ̀." Mo bẹ̀rẹ̀ sí ní communication pé èèyàn máa gbàgbọ́ wípé, ah, wòlíì Ọlọ́run jíṣẹ́ fún mi. Wọ́n ní, "Ẹjọ́ sà, ibo ni studio?" Wọ́n ní kémi lọ sọ́dọ̀ Òjò Yídó nìbàdàn. Ìgbà tèmi máa dọ́dọ̀, ìgbà tí mo máa tá máa lọ sọ́dọ̀ Yídó, Òjò Yídó, wọ́n ló ti wà ní Amẹ́ríkà.
Ta ló ń jẹ́ Òjò Yídó?
Òjò Yídó yẹn, ó bá ẹ̀wọ́n dà kó ti ara àwọn ọmọ bọ̀dá yín káyé fẹ́lẹ́ ni. Òun ló ti wà nìbàdàn. So ìgbà tí mo wá bá ọmọọṣẹ́ wọn, nígbà tí mo bá àwọn ọmọọṣẹ́ wọn, wọ́n attend sí mi.
You are welcome, Rose.
Alẹ́ voice àṣẹ gbogbo ẹ̀. Mo bẹ̀ sí ní lọ, mo lo Lexus nígbà yẹn, mo dẹ̀ ní mọ́tò mẹ́ta dání. Gbogbo mọ́tò yẹn ló parun nígbà tí mo bàbá ṣe. Ṣọ́ọ̀bù mi parun tí wọ́n gbé ọlọ́pàá mi ṣépè.
Chai.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run compensate mi, Ọlọ́run fi Amẹ́ríkà. Nígbà tí mo fẹ́ ṣe tó fẹ́ sọ mí jẹ́ nǹkan máa pa bí owó ọ̀tá nínú go slow. Ọlọ́run ní kí n máa bọ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣe gan sa. Wọ́n ní nígbà mi ṣe láti Dubai. Sọ́gbà tí mo dé láti mo ti ń kọrin, mo ti release album kan, Ọlọ́run ẹ̀rù kejì. So mo dẹ̀ wà pẹ̀lú èmi àti bàbá àwọn ọmọ mi, mo ń gbé pẹ̀lú wọn. Àjọ wà papọ̀. Bọ̀ bàbá àwọn ọmọ mi ò gbà tí bàbá ṣe òní. In fact, bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ló ṣe ń ṣe àwọn òtí ẹ̀fẹ́ rí wòlíì tó náà tẹ́ gbọ́n láì pásítọ̀ torí ìlà Haúsá ló gbé dàgbà ọmọ 50 years. So bí Muslim bí ìṣe Haúsá ló ń ṣe. So ìgbà tí wọ́n á bí nígbà àwọn fẹ́ lọ sí London, kí n dá wọn ní 100,000. Gba mo lè fẹ́ kí àwọn ọjà mi, wọ́n á dájú kò sówó lọ́wọ́ mi.
Ní àṣẹ òní fẹ́ yá owó.
Ẹ̀rọ ní kí dá wọn ní 100,000.
Ok, ní àwọn eléyìí.
Ah, ṣe 2020, 2014 mo last rent, 2015 sí 16 ni. Wọ́n mi fi mi lọ sí Israel nígbà yẹn. Àtúnà wọ́n ní kí mi yí yá wọn ní owó yẹn. Nígbà wọ́n ti ń fi sọ́dọ̀ wa, màmá tí ó ní church tí mo fi mọ̀ kò mọ̀ pé ó wá sí ọ̀dọ̀ wa.
Ọ̀dọ̀ yín nílé àbí?
Ọ̀dọ̀ wa lé ẹ̀ tó wá sọ́dọ̀ àti bàbá mi ọkọ̀ kọ́mítì mọ́ tó ti ń bí bàbá wa ní Olúwa family church, family house. So wọ́n kò pé wọ́n ní kí mi yá wọn lówó. Wọ́n ní Dájú kò sówó lọ́wọ́ mi o, because mo believe nínú ẹ̀kọ́ gbígbá kejì bí Ọlọ́run mo ṣe ní.
Thank you, ìyálóde.
Wọ́n dájú kò sówó lọ́wọ́ mi. Ṣe pé mo ṣẹ̀dé láti travel. Wọ́n ní tí báwo wá tó jọ. Unfortunately, mo wá bí bàbá àwọn gbé. Ìyọ̀kọ́ fẹ́ ra mọ́tò lọ́wọ́ wọn. Torí yẹn ó go fà. Pẹ̀lú wá kó yẹn fún mi. Ọ̀dájú wa ní pé àwọn ò ní gba owó yẹn. But kókó owó yẹn kókó fún mi, kókó owó yẹn fún mi dání. Pé tówó ẹ̀ bá ti pé, àwọn ò fẹ́ ta àwọn ò fẹ́ ta mọ́tò, pé use mọ́tò ni. Kọ́ máa sọ pé gba ẹni brake ẹ̀ ní problem, gba ẹni shaft ẹ̀ ní problem, pé tówó ẹ̀ bá ti pé kó wá ra mọ́tò Golf ní mọ́tò yẹn. Bọ̀dá yẹn wá kówó yẹn fún mi dání. So ìgbà tí bàbá wa ní wọ́n ní ìdòwò dájú ọ̀sán wa ní pé ọkọ̀ wa rà wá ṣe bí owó yẹn kó fún wọn ṣe tó bá ti London dé, wọ́n máa kó yẹn fún wa. Bá kó fún nígbà tó máa dé sà, bàbá bí wọn pé tó dájú owó tí Ẹ̀ tó gbé ayé rẹ̀ àgbà jáde, báwo ni owó yìí tó pé níbẹ̀ tí ń kọrin, mo ti ń tán ti gbé mi kọ́ Ọlọ́run bàbá mi àṣìwò, Ọlọ́run bàbá mi gbáwo gbogbo program ẹ̀sà òkè àjọ lọ gbogbo ẹ̀wọ̀n ti ń gbé ní kiri káàkiri gbogbo.
Ẹ yá o.
Ah, ẹ̀rọ àwọn pípọ̀ yẹn, kábíyèsí Olódùmarè, Ọlọ́run àbínú àjà ká. So wọ́n pè pé mo jẹ́ lo Lexus nígbà yẹn. Ìgbà tí wọ́n ṣàdé, mo wá bí wọn lówó yẹn bí wọ́n ní 2 weeks after tán bá dé. After 2 weeks, mo wá pè wọ́n pa títí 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 tí wọ́n yẹn fi lọ 1 year and 3 months lọ́dọ̀ wọn. Mo bẹ̀ sí ní sí wọn lọ́wọ́, wọ́n bẹ̀ sí ní gbé ọlọ́pàá mi ṣépè. Bọ́dà Mr. Rotimi Daniel. Mr. Rotimi Daniel, Mr. Rotimi Daniel. Ibi tí mo ṣẹ̀fẹ̀ máa mọ́rọ̀ bọ̀ lílé. Mo ṣe album kìíní, èmi náà ṣe strong guide, mo bẹ̀ sí ní gorí òkè.
Irú àwọn èpè wo náà ń ṣẹ́ ń gbà yẹn?
Àwọn ẹni bẹ́ẹ̀.
Ẹ bá mi share ètò ẹjọ́ go viral, a ṣe mẹ́nu bọ̀ níbi ọ̀rọ̀ ni. Ẹ bá ń share ẹjọ́, ẹ mọ̀ bí ó dáa. Gbogbo ẹ̀yin tí n bá ti bú àwọn pásítọ̀ yín, gbogbo ẹ̀yin tí n bá ti bú àwọn pásítọ̀ yín, ó dẹ̀ mọ́ bínú. Ẹ bá wa share. YouTube family, ẹ bá wa share ẹ. Facebook family, ẹ mọ́ bá wa share ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti rí ìtúsílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ mọ́ bá wa share. Wọ́n ń flag wa gidi, ẹ jọ̀ọ́, wọ́n ń flag wa. Bẹ́ẹ̀ ni Bishop Andrew, bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ bá wa share ẹ̀. Thank you so much, Olóròtìmí Fámúgbódé mi mọ́ bí wọ́n ń pronounce orúkọ yẹn, má bínú. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ bá wa share, ẹ mọ́ bá wa power tap. Wọ́n ń flag wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Hey. Ẹ bá wa fi one minute power tap, ẹ bá wa love, ẹ bá wa like. One minute, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Mo gbé Jésù wá ká mi mọ́lé, mo ti ń rí jájẹ, mo ti ń rí jámu. Nígbà tí mo gba Ọlọ́run àti Jésù ẹ̀ tán, èmi tí mo ti ní mọ́tò mẹ́ta, mo dẹni tó ń gun ọ̀kadà, mo dẹni tó ń fẹsẹ̀ rìn. Èpè wo ló kù tí mo fẹ́ gbé wà tí Jésù ẹ̀yẹ ṣẹ́? Nítorí ẹ̀ mo ní pé ká ní Jésù exist lóòótọ́, kì í ṣe Jésù òótọ́ lẹ̀ spread, kì í ṣe Jésù tó lóòótọ́ nínú.
Fàájálẹ̀ tó. We stand for justice. We are religiously
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Christians, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Christians, ẹ jẹ́ kí n sáré ka bìkan. Ìdí ẹ̀ tí mo ṣe ní pé kẹ́ ẹ mọ̀ ṣí ẹ bá mi ṣíwèé Róòmù, ẹ bá ń ṣí ìwé Róòmù orí 10, ìwé Róòmù orí 10, ìwé Róòmù, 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 Róòmù. Ìwé mo mísì ayé ìgbà wọn bàbá Ọbádáre, ìwé Róòmù, Róòmù, Róòmù. Bírabíra, thank you so much for the roses, I appreciate you. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi ní gift or roses, whatever, ẹ ṣé, àdúpẹ́, thank you so much. Ìwé Róòmù orí 10. Láti ẹsẹ̀ 11, ó ní wípé ìtorí ẹ̀ta ṣe ní kẹ́ ẹ mọ̀ sí ààrẹ mọ̀ wò ó, nítorí ìwé mímọ́ sọ wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ojú kì yóò tì í, nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti ẹlẹ́ ẹl. Verse 12 yìí ó fẹ́ lè díẹ̀ o, ẹlẹ́ni àbí ẹlẹ́yìn àti àwọn Jẹ́ńtáìlì. Ẹ bá wa mute, ẹ mọ́ bínú fẹ́tì. Àti àwọn ará Jẹ́ńtáìlì, nítorí Olúwa kan náà, nítorí Olúwa kan náà, Olúwa gbogbo wọn, ó sì pọ̀ ní ọrọ̀ fún gbogbo àwọn tí ń ké pè é. Tá a bá wá lọ sí verse 14, ó ní ǹjẹ́ wọn ó á ti ṣe ké pe ẹni tí wọn kò gbàgbọ́? Wọn ó á ti ṣe pé ṣe gba ẹni tí wọn kò gbúròó rẹ̀ gbọ́? Wọn ó á sì ti ṣe gbọ́ láìsí oníwàásù? Oníwàásù ló ń wàásù lọ́wọ́ báyìí. Ìtúsílẹ̀ dé, fàájà, ìtúsílẹ̀ dé, fàájà, òtítọ́ dé. Slogan wa: fàájà, ìtúsílẹ̀ dé, fàájà, òtítọ́ dé, òmìnira dé. Now, wọn ò á ti ṣe wàásù bí kò ṣe pé a rán wọn? Ó nìyẹn a ti kà fún yín. Ẹ bá wa share, ẹ bá wa power tap, àti fẹ́ 100,000. Ẹ ṣe, ẹ já mọ́ gbọ́ lọ. Alẹ́ rẹ bẹ́ẹ̀, a máa tó gbọ́ tán ká lè gbá àwọn èèyàn wọlé.
Ẹdẹ ni mo bó sa mo ní time fún yín lẹ́nìí. Mo wá ṣe strong head, mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Mo ṣe album kìíní, mo ṣe album kejì, mo ṣe album kẹta, inú ẹ̀ mo ti lọ sí Israel, mo ṣe album kẹrin. Ṣe rí album yẹn? Lẹ́yìn ìgbà tí marketer gbá mi gbá mi kò kọjá ní pálọ̀ ayé wà ṣe láwọn pípín yẹn, wọn ò ní èmi dáríjì. Wọn ò fẹ́ràn Ọlọ́run, ṣùgbọ́n wọ́n fẹ́ràn Ọlọ́run lọ́rùn pa. So bàbá àwọn ọmọ mi dẹ̀ ní very stubborn man, kódà ó stubborn jù yín lọ. Tẹ bá get contact ẹ, tó bá bọ́ sí gbòòrò lórí Facebook, ṣé ní bàbá olúwalọ́tẹ̀ dárúkọ yẹn, ẹ máa jẹ fẹsẹ̀ tó ẹgbẹ́ kan orí Facebook. Ẹ̀yin gan máa mọ̀ pé yẹ̀sẹ̀ gbàlejò Facebook á ní ìgbàlejò kò tẹ̀ gbà tí wọ́n wà láì torí bí Haúsá ló ṣe ń ṣe.
Golden Gideon Olùṣègùn.
So èmi sọ pé àwọn obìnrin la ní problem. Èmi máa ń bẹ̀ ìtẹ̀, máa ní kó ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ọmọ èmi máa ń sọ fún wọn. So ìgbà tó wá dé, wọ́n á gbọ́ voice note ọdún yẹn, àwa nulẹ̀. Wọ́n á pè bàbá ìlú, "Daddy, ẹ kó tó mẹ́ta sà. Bọ̀dá Akeem ní òun fẹ́ gba mọ́tò lọ́wọ́ Dáúdì tó lọ sí, ó ti kó balance fún mi. Ẹ̀jọ̀ daddy, báwo ni owó òun nítorí kò
Thank you, light up.
Ìbò ní pé ṣé nǹkan tó fi pè wọ́n nìyẹn? Bí mi ò bá tẹ̀ rántí nǹkan kan, ó yẹ kí n rántí bí àwọn ṣe gbé mi dìde. Èmi wá bí bàbá àwọn ọmọ mi. Kò sí problem. Ṣé ìyẹn dẹ̀ náà mo jà ni?
Light up, thank you.
Ìwà bẹ̀ sí ní contact gbogbo àwọn èèyàn tó mọ̀ ní ìṣà. Ẹgbẹ́ èèyàn kó wà lẹ́sà òkè gbá mi, ó gbáyàwó mi. Bàbá mo ṣàṣe gẹ̀ẹ́tì ọ̀rẹ́ ṣàjẹ́ ariwo. Ìyẹn wá gé lérí mọ́ pé wàláì máa sọ fẹ́ pé máa ń sálẹ̀ mi tó bá ti wá sí ilẹ̀ Haúsá. Àyà tó ń bá rí pósẹ̀ tó ń bá rí wọn á gbé ní ojú. So
Side wo nílẹ̀ Haúsá? State wo nílẹ̀ Haúsá ń gbà yìí?
DPO tó wà láwùjọ sọ pé Haúsá ni. Bàbá àwọn ọmọ mi ṣe Haúsá ló ń ṣe.
Ok, ó ti yé mi, ok.
Ní gbogbo DPO tó wà ní Haúsá ló ti contact wọn. Lóòótọ́ bàbá náà ti lérí mọ́ mi. Tèmi bá gbọ́ pa òjò lórọ̀ pé wọ́n ní gbóhùn mi mọ́ láyé. Ògo mi ò tó padà tó mọ́ láyé. Ẹ̀gbọ́n pọ̀ sà ẹ̀ tí ìbọn ẹgbẹ́ mú bọ̀. Mo ì máa jáde. Ẹ̀yẹ́ máa wòran. Mo ń bá àǹtí mi sọ̀rọ̀ náà, àǹtí mi bẹ̀bẹ̀. Mo ì máa jáde, àǹtí mi bẹ̀ nítorí àwọn ọmọ mi. Mo ní àǹtí mọ́ mi, àǹtí tó wọ́n ti pa mí, kò sọ̀rọ̀ tó máa ṣàwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí mi, fi mí sílẹ̀, jẹ́ kí n bá Mr. Daniel sọ̀rọ̀. Jọ tó lọ lọ, wọ́n ti ń bẹ̀ mí bẹ̀ mí láti bí ọ̀sẹ̀ 2. So ó wá ẹ kí ló ti porúkọ ẹ?
Àwọn olùṣèlú
Bàbá àwọn ọmọ mi wá ní tó bá ti wọ Dallas, tó bá ti wọ Súlẹ̀jà, máa gbé. Ṣé ìyẹn dẹ̀ stubborn? Ìyẹn stubborn. Mo ní tẹ́ bá mú ìyẹn mọ́ra sẹ́, ìyẹn stubborn. Nígbà tí bàbá àṣírí dẹ̀ wá sí program lóòótọ́, ó dẹ̀ fọlọ́pàá lọ gbé, ó gbé inú program àti gbogbo àwọn pásọ̀ tó wà ló palẹ̀ wọn mọ́. Nígbà tó gbé, ó dẹ̀ ti ní kí n má dá sí, nítorí tí n bá dá sí, mo máa jáde kó òun léwu. Má dá sí, èmi máa gba owó yẹn. So
Èló lowó yẹn gé?
100,000 tí ń gbà yẹn, ó ti pẹ́, 100,000. Ó bá gbé wọn. Nígbà tó wá gbé wọn, ó tó bí 1 year and 3 months. Ìgbà tó dẹ̀ gbé wọn, ẹ bàbá kan báyìí, Pásítọ̀ Ṣọlá olólù undertaking pẹpẹsẹ náà, àwọn olówó àwọn máa sanwó ẹ. Wọ́n dẹ̀ ní kí n yọjú. Ìdí bàbá àwọn ọmọ mi ti gba fóònù mi pé àwọn ò fẹ́ rí mi ní àgbègbè ọ̀dà wáìsì kókó jáde kúrò nílé mi. Èmi ò délé kúrò ní márèjì mi nígbà yẹn. Mo dẹ̀ ògé ilẹ̀ ó tí nǹkan kò bá sí láàrin ẹ̀gbọ́n àti ẹ̀, tí ò bá ti jẹ́ kí n kẹfẹ́ nú mi, á jẹ́ pé kọ̀ọ̀kan wà láàrin wa àti ẹ̀. Mo jẹ́ mo ṣe ní sùúrù. Ìgbà tó yẹn dẹ̀ lé gbogbo àwọn CAC tó wà ní agbègbè ìlú yẹn, wọ́n pè mí. Bàbá kan, mi lè gbàgbé bàbá yẹn, bàbá olótìtọ́ ni, bàbá Ọlábísí ní CAC headquarter ní Kwamba. Bàbá yẹn bá pè mí, bàbá yẹn ní pé evangelist bí ìrí kọ́ bàbá yẹn rí, ẹ̀rú bà wọ́n ní tani sà. Wọ́n ní bàbá Ọlábísí chairman sọ̀rọ̀, wọ́n ní kí n wá, wọ́n ní kí n fi kọ́ tí mo ṣe sí àkí gbọ́. Mo ní ọ̀rọ̀ bàbá yẹn ni o, ọ̀rọ̀ bàbá mi ṣáà lọ. Nígbà tí mo débẹ̀, bàbá ní kí ló ṣe bá ṣàlàyé. Bàbá ní gbogbo agbára tó bá wù mí lọ fi gbọ́ owó ẹ, ó mọ̀ pé kan tó ṣẹlẹ̀ nìyẹn ni. Bàbá yẹn ló sọ bẹ́ẹ̀, gbọ́wọ́ yín. Mo bá lè ṣe sá, èmi ò bóyá nǹkan mi mọ àgbàlá yóò tó pàlọ́ ṣe máa dá nǹkan mi lẹ́nu mi. Padà ṣe bàbá mi bí eré bí àwàdà, bíṣọ̀pù mi ṣe bẹ̀ sí lọlẹ̀ nìyẹn o. Ní ìrírú ẹ̀rí mọ́tò mi mo kọ́kọ́ tà, Lexus. Bí mo tẹ̀ bóyá atẹ́gùn mo tẹ̀ kọ́kọ́ pé bóyá kí n ta kí n ti sáré fi rajà, mọ́tò mi mo kọ́kọ́ tà.
Bẹ́ẹ̀ ni, yeye mi.
Mọ́tò Lexus yẹn.
Bẹ́ẹ̀ ni.
Torí mọ́tò Lexus yẹn, bàbá yẹn gan máa ń wà lọ sẹ́sà òkè, ó máa ń wa mọ́tò mi bí o, ó máa ń wa mọ́tò mi kiri. Mọ́tò yẹn mo kọ́kọ́ tà. Áfà ọ̀rọ̀ yẹn tó ló sọ, ó lérí mọ́ mi, ó dẹ̀ gorí bíbí, ó gorí ọ̀tà, gorí bíbí, ó gbé ọlọ́ta mi ṣépè ní program ìyá Àjàyí yẹn. So nígbà tó dẹ̀ di tí mo kọ́kọ́ ta mọ́tò, ó dàbí fíìmù mo kọ́kọ́ pé mo ti believe.
Bọ́dà Adéṣèyí Òjò.
Ṣọ́ọ̀bù bẹ̀ sí ní lọ.
Chai.
Gbogbo nǹkan tó wà ní ṣọ́ọ̀bù mi, ẹ̀kọ́ tí mo lù sí over 20 million. Àwọn ibi tí gbogbo ẹ̀ wọlé sí àti warehouse o, Ayéwàsà àti ṣọ́ọ̀bù kìíní, ṣọ́ọ̀bù kejì, àwọn ibi tó wọlé sí. Àwọn wáá ẹni tí gbogbo náà bá a ṣe ń ṣe prayer òde jáde, wòlíì wo ló bá jà? Wòlíì wo ló kọlù? Wòlíì wo ló kọlù? Mo fẹ́ jáde ńgbà yẹn kí pé Sister Maureen ọmọ àti mi kí ní sùn pé Ọlọ́run máa compensate mi. Mo fẹ́ pe Sister Maureen pé gbà mí o, kí ló dé? Torí gbà Facebook ò tí dàbí ilé ìgbà yẹn. So mo ṣáà ibẹ̀ ní orí yẹn àtórí tí mo kọ àpò ẹ bá play CD níbẹ̀ yẹn, ah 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 ah, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Ẹ bá play CD mi, hey, hey, ẹ fẹ́ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Kódà àwọn èèyàn tó máa pè yín pé, "Ah, ṣé lady ṣì wà live?" Ẹ lọ kọ́lẹ̀ ní irọ́ mo pa. Mo ṣe sáà yẹn kó tó pé mo travel out. So ṣọ́ọ̀bù lọ, marriage dàrú, no reasons. Èmi àtọkọ mi sí mọ́ àti jà.
Ara Olúwa.
Marriage ti dàrú, ìlú ọ̀rẹ́ sí ní gbóná, kò sí iṣẹ́ ọkọ mi.
Gbọ́mọ̀rìn mọ́rí yín hàn.
Gbogbo everything, ọkọ mi lè fẹsẹ̀ rìn láti Kwamba wá sílé àkálẹ́, kò sí kan tí mi tà. Mo gbé ṣọ́ọ̀bù sílẹ̀, mo ta ṣọ́ọ̀bù, gbogbo kan dàrú fún ọlọ́pàá mi. Ògóńgán ògóńgán padà jẹ́ kó jáde. I don't care, ṣùgbọ́n ohun tọ́lọ́run bá máa ṣe ló máa ṣe. Ṣùgbọ́n wá di ọjọ́ kan, bàbá kan lórí òkè àtòríṣe, bàbá yẹn bá pè mí torí mo ní àwọn bad boys lóríṣiríṣi. Mo dẹ̀ ní bọ́ọ̀sì tí mo ṣe brand sí, mo ní siana tó Ọlọ́run bless mi gbà yẹn. Bàbá yẹn bá pè mí, bàbá orókè àtúnṣe, wọ́n ṣe pè mí báyìí, wọ́n ní àwọn fẹ́ ṣe program pé èmi wọ́n máa fi mí sí poster. Mo dẹ̀ òkè, wọ́n ní kí n send picture mi, mo send it. Lọ́dún bàbá yìí ti fi mí poster sí, ó ti fi mí sí program lẹ́nu.
Ẹ mọ̀ gbọ́ godfatherism nínú body of Christ. The body of Christ that is supposed to be loving, forgiving, accommodating. What we see now in the body of Christ is now the opposite. Ẹ mọ̀ gbọ́, tó bá yẹ là ń bú Jésù. Are you reprimanding us for doing that because you truly love that Jesus? Or because that name Jesus brings in money and material things to you? Alẹ́ ilẹ̀ hansa yìí tẹ́sí mọ́ gba ìpè lórí yín àti lórí ọmọ. Alẹ́ yìí lẹ́mọ̀ gbà ìkún ó ṣèkànnù méjèèjì. Mò ń bọ̀.
Ṣe sẹ́nìkan. So bàbá wa wá bí mi pé ó wá di ọ̀sẹ̀ 4 sí i, wọ́n bá tún pè mí again, ló bá ní pé evangelist. Mo ní sà, ibo ló wà? Mo ní mo wà ṣọ́ọ̀bù, tó bá ti close máa bọ̀ báyìí báyìí báyìí. Ẹ̀rù bà mí, mo wá sọ fún mánéjà mi, mo ní mánéjà, ọ̀rọ̀ bàbá àṣẹ òní náà fẹ́ sọ. Ó ní báwo lẹ ṣe mú ìjà máa lọ. Nígbà tí mo dé ọ̀dọ̀ wọn, wọ́n ní bàbá àṣẹ òní kó wọn gbọ́dọ̀ fi mí sí program bí kan yọ mí kúrò bẹ́ẹ̀. Wọ́n wá ní pé ọjọ́ kan tó kù náà máa wọnú sàárè, àwọn ò ní gbọ́ ti ẹnu ẹnìkan kan fi dáyọ̀ lẹ́jọ́. Kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ kẹnu sára yìí, mo dẹ̀ ṣàlàyé fún wọn, mo dẹ̀ pe àwọn evangelist bíi méjì wọlé pé bọ́ra ọlọ́mọ máa jẹ́ kéèyàn dá ẹ̀ṣẹ̀, kò máa dá kéèyàn máa torí pé ẹ̀wúlé ara wa ká máa support nǹkan tí èèyàn kan bá ṣe tàbí tí wòlíì wa bá ṣe síyàn. Ó dáa kéèyàn gbọ́dọ̀ tó kó gbọ́ sùn sí bàbá wa ní pé òun máa fún mi sínú poster. Ìbílẹ̀ ọpẹ ni ẹ pé ẹ fi léjì yẹn sínú poster padà. Bàbá fi mi sí. Bàbá yẹn dẹ̀ ni pé àwọn ò ní wá ọkọ̀ yọ wọ́n kúrò bẹ̀. Wọ́n á kó mọ ọkọ̀ sí bóyá àṣẹ ọ̀rọ̀ àbí àṣàtìyẹn sí. Òkè àdẹ̀wà bàbá yìí wá ní pé tó òun máa parí ìjà yẹn. Bàbá orí ẹ̀rú ìjà tó lè ṣe, wọ́n ní pé kémi lọ bá kémi pé àwọn máa parí ìjà yẹn. Bàbá yìí wá tún àbàbá yìí ní pé àwọn bẹ̀rẹ̀ pé àṣẹ òní yarí o, pé láyé ó bá yàtọ̀ ń kọjá lọ pé nǹkan tí kóòtù ní wàá sọ yẹn àwọn ò ní bá.
Ẹ̀yin mélòó lẹ follow trend nígbà tí àṣẹ òní bẹ̀rẹ̀ sí ní fi mí pull stunt lórí social media? Ẹ̀yin mélòó lẹ rántí? Ẹ jọ, ẹ̀yin mélòó lẹ rántí? Ẹ̀yin mélòó lẹ wà ń bíbá lẹ rántí? Débi wípé ẹ máa rò wípé ẹni tó mọ Jésù, tó fẹ́ràn Jésù dénú ni. Ǹjẹ́ ẹ lè ever believe wípé the same àṣẹ òní tó lóun fẹ́ authenticate Bible is the same person tá à ń gbọ́rọ̀ ẹ̀ yìí tó máa máa múgi káàkiri bí afọ́jú? Ó dẹ̀ máa fọ́jú kẹ́yìn ayé ẹ̀ ní àṣẹ òní. Ayẹni gíga Sunday, mọ̀ retí mi o, mi ì ní pẹ́ dé. Bẹ́ẹ̀ ni, mi ì ní pẹ́ dé. Ayẹni gíga, mọ̀kànmọ̀kàn lóye ń bọ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mi ì ní pẹ́ dé.
Dáríjì mi mọ́. Wọ́n lókè.
Mo ń bọ̀ jàre bàbá mi, mo ń bọ̀.
Wọ́n wá ní pé kémi lọ bẹ èèyàn bíi mẹ́rin. Mo wá sọ fún bàbá ìpẹ́ tó bá ti ń di Ọlọ́run ò lè bẹ èèyàn. Bàbá ìwá ní kí n jọ ṣe nǹkan máa fi báìbù wọn máa fi gbáǹdì fún mi pé kí pìsì rẹ̀ kí n jọ kí n lọ bẹ̀ wọ́n. Wà nìkan bá kà wọ́n mẹ́rin. Wọ́n ní ọ̀rẹ́ wọn kan wà ní Ìbàdàn. Wọ́n ní mo fẹ́ jọ.
Bàbá mi Gabriel Olúṣesí, mo rí yín.
Mo fẹ́ jọ wọn sọ̀rọ̀ ọ̀rẹ́ wọn yẹn kó tó di pé àṣẹlẹ̀.
Under CAC náà ló ti jáde.
Mo fẹjọ́ wọn sùn tó tọ́ ni, mo fẹjọ́ wọn sùn. Wọ́n ní kébi lọ bẹ̀rù, wọ́n ní kíjẹ lọ bẹ àti Bísí Aláwìyé. Ibi tó máa Bísí ti jáde nìyẹn o. Mo bá ní ẹ̀kọ́ gbà. Kí ni àǹtí Bísí, kí ló kàn wọ́n? Orí tí báńkì Ọlọ́run sà. Ọlọ́run àti ní Bísí Aláwìyé àlùkò mo máa ń sọ. Ẹjọ́ sà, mo fẹ́ mú ọ̀rọ̀ jáde. Bíbo ni ọ̀rọ̀ ti kan àǹtí Bísí? Wọ́n ní wọn gbígbẹ́ wọn ti wọ̀ pọ́ wọn ti kan wọ́.
Bísí Aláwìyé kan náà.
Màá kúrò ní Súlẹ̀gà nílẹ̀ tí ń gbóná ń gbà yẹn. Màá máa ya, màá máa travel, màá travel lọ Ìbàdàn, màá máa bọ̀, màá yà sí Ifẹ̀, màá kó Ifẹ̀, màá yà sákùrẹ́, màá ṣe máa gba Òrósò lọ. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run ọba. Wọ́n ní òun lè rìnrìn bẹ́ẹ̀ yẹn wọ́n fún bàbá yẹn. Bàbá yẹn ṣáà ní kí n lọ bẹ̀bẹ̀. Mo lókè èyí tó wà ń tó sí ẹ̀jẹ̀ kí n lọ níwájú ọba tó ta ayé àtẹ̀wò. Bàbá yẹn ṣáà ń kọ́ mi gbà yẹn pé gbọ́dọ̀ lọ, ó gbọ́dọ̀ lọ. Nǹkan táwọn gbọ́, nǹkan táwọn rí, ó lágbára o, ó ṣe gbá wo, ó ṣàwo kan o, ọmọ ní kí ló ǹjẹ́ lókè. Ohun tó ju mi lọ, ó lè ju mi dànù. Ẹni tó máa gọ́gọ́ kíní kàbí ọgọ́ bí gangan, wọ́n ṣàtúnṣe pòwe Yorùbá fún mi. Kò jẹ́ lọ bá bàbá òrò fún mi. Nígbà tí mo dọ́dọ̀ mi máa yẹn, Mr. Ṣọlá náà porúkọ máa yẹn, Pásítọ̀ Ṣọlá. Mo débẹ̀. Dáàdi o, wọ́n ní kí wá bẹ̀ yìí. Wọ́n ní wọ́n ṣe lè máa sọ bẹ́ẹ̀ kọ́ wá bẹ̀ àwọn. Pé lóòótọ́, àwọn ọlọ́kọ mi mú tọkọ mi tẹ̀ gba bàtà lẹ́sẹ̀ wọn. Mo ní Haúsá lọkọ mi. Kódà ó lè pàgọ́ mọ́ yín lọ́jọ́ yẹn, Haúsá ni. Àwọn òun gbọ́ pa nǹkan tí wọ́n yìí ti yàn jẹ. Mo ní ìyí kò dẹ̀ lè máa sọ ẹ̀yà tí gbogbo yín bá fẹ́ kí lèmi dàrú torí pé mo fẹ́ ṣiṣẹ́ Olúwa. Tí gbogbo yín bá dá wọn jáde síta ń gbà yẹn, kí ṣùgbọ́n táwọn sọ la máa sọ dájú. Nobody can ní blame mi. Ẹni tó yáwó lọ́wọ́ mi ní kẹ́ blame. Yes, mo jẹ́ kí yes ohun tó sọ sí mi ni máa yẹn gbọ́ tí máa yẹn fi react. Ní ìbádẹ́jẹ́ kó react kẹ́yẹ, ẹ̀ mú nǹkan tó máa sọ lọ́la náà. Mo ṣàtẹ̀ máa yẹn ní pé àwọn èmi ò ṣe àwọn òpé lóòótọ́ àwọn ọlọ́kọ mi, bàbá àwọn mi díje pé kí n bàbá mi wá máa yẹn tẹ̀ sọ̀rọ̀ dáadáa ìṣàṣọ́lá yìí. Ó ní lóòótọ́ bàbá òun nínú Olúwa, like a spiritual father, ó pe bàbá àṣẹ wọn. So ó lóun ti dárí jì mí. Mo dẹ̀ lókè, mo dẹ̀ ní wọ́n ní báwọn ní kí lọ bẹ̀rẹ̀ bíi mẹ́rin sí èèyàn mẹ́rin torí wọ́n rán yàn sí mi ni. Ó dẹ̀ ní ṣé wọ́n ní ìdí ni. Lẹ́yìn ìgbà mo ṣe wá bá wọn ìgan, mò ń ìbálàsì mi ò jẹ̀bi náà. Mo dẹ̀ ní ẹ̀ṣẹ̀ sá. Ojú máníjà ni wọ́n ṣe sọ. A lè kúrò mbẹ̀. Mo dẹ̀ gbé mọ́tò. Mo kúrò mbẹ̀. Dé lọ. Nígbà tí mo dẹ̀ lọ, mo délé, mo sọ fún bàbá ọmọ mi. Ibẹ̀ ni wàhálà tó ti ṣẹlẹ̀ pé mo ṣe lè má bẹ̀ wọn. Mo lọ bẹ̀bẹ̀ on his own behalf. Fún kí ni? Ṣé wọn ò ṣe ní? Ìgbà yẹn tún ṣe yarí látún bẹ̀rẹ̀ ìjà lọ lọ́jọ́ lọ́jọ́ yẹn tó di wàhálà tó di ariwo. Mo kúrò ní lálẹ́ ọjọ́ yẹn. Tó nígbà tí gbogbo wàhálà yẹn ṣàṣẹlẹ̀, mo wá ṣọ́ọ̀ṣì bàbá yẹn, mo mínísítà. Lọ́nà ọkọ̀ ṣá, ibẹ̀ lóògùn orí wọlé sí.
Ibẹ̀ lógo orí wọlé sí i.
Kí ni nǹkan tẹ́ ẹ mean by ibẹ̀ ni ògo wọlé sí?
Wọ́n ní pé tí bá wọ́n tó bá dún, òjò ló rọ̀. He said it.
Ìyẹn àṣẹ òní.
Tó bá dún, bẹ́ẹ̀ ni sàmì parọ́ mọ́ wọn. Wọ́n ní tó bá dún, òjò ló rọ̀, pẹ̀lú wọlé sí i. Wọ́n náà fi yé mi pé èmi ò lè bá iṣẹ́ ìránṣẹ́ wọn jẹ́. Wọ́n kọ́kọ́ sọ pé mèrè ni mí, èmi ò lè bá iṣẹ́ ìránṣẹ́ wọn jẹ́, pé torí pé àwọn tó jìyà láyà mi lọ, àwọn ẹbọra wọn ti bá wọn ti dín pẹ̀lú ẹ̀ tó jìyà láyà mi lọ. Wọ́n tó bá dún, wọ́n jẹ̀ kan wọ́n. Ó ní tó má gbó mi lérè o. Èmi tẹ̀ ní mi kọjá yìí ni ìgbà tí mo sọ pé wọ́n kọ wọ́n, ẹ̀jẹ̀ tó pè mí sí program àdúgbò yìí náà ni wọ́n ti gbé mi sí poster last. So ìgbà tí Sister Adéọlá tí mo gbọ́ sórí ẹ̀, mo bú sẹ́rìn.
Ìyẹn Yẹmí Adéọlá.
Yes, ẹsẹ̀ 6, ibo là ń lọ láyé ìlú kéré o. Gbogbo àwọn ìlàjà àwọn olórí ẹ̀ ń gbà wọ́n á di omi. Nobody, I don't care. Wọ́n lé mi lórí Facebook báyìí. Ṣé ìgbà tí mo kọ́kọ́ tẹ̀ ti dàrú, ọjà tó lọ ṣọ́ọ̀bù over 20 million, ó fà 20 million, ó gbé gbèsè lé lórí. Bí sì gba iṣẹ́ orin, bí sì kọrin, ẹni tó sponsor ara ẹ̀ lọ sí Jerusalem sà, ìgbà tó ń sì níyì ń gbà yẹn, bí sì kọrin. Àwọn ọmọ band mi sì lè dá sí ọ̀rọ̀ yìí. Band mẹ́rin ni mo ní tó túká mọ́ mi lórí. Mo ta gbogbo mọ́tò mi, wá ń gbọ́kadà kiri, mo ń gbọ́kadà kiri. Ibẹ̀ ní ṣe kí ìjẹ́ tó mọ̀ wọ́n. Ọlọ́run bless mi sà. Ilé mẹ́ta ni mo kọ́, ilé mẹ́ta lèmi kọ́kọ́ ní. Èmi ni mo sọ pé mo kọ́ kí sọ́kọ̀ wọn sọ́kọ̀ ọ̀tọ̀, tèmi ọ̀tọ̀. Ọlọ́run bless mi. Tí n bá tà ní ṣọ́ọ̀bù mi ní èdè làǹkà 800,000, kò sẹ́ni tí mo tó lé wọlé Concept Nigeria Limited. I have everything, people, everything. Kò sẹ́ni tí ò mọ̀ mí tó ní wọ́n dá pé Lagos Ventures, kò sẹ́ni tí ò mọ̀ mí nínú Babangida Market. Tó bá mú èèyàn méjì mẹ́ta, máa jẹ́ number one òun.
Ẹ jẹ́ send ẹ̀ tí bá fẹ́ run story yìí, mo máa fẹ́ play ẹ. Ṣé àṣẹ òní fún yín message nípa Bísí Aláwìyé?
Mà bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Kí ni message tó
Tí n bá pa lọ́mọ bàbá àṣẹ òní, kí ìpè wọn kó béèrè lọ́wọ́ tó bá yẹ kó tó lọ lọ́rùn pé o. Ọ̀tọ̀ message tó fún mi nípa àti Bísí o. Òótọ́ ni mo lálàá. Èmi ò ń parọ́ o. Awíkókó ni mí o. Òótọ́ ni mo lálàá, mo lè sọ àlá mi fún un. Àwọn wá fún mi message. Ẹ wá padà ní ọ̀rẹ́. Ẹ wá padà sọ mí tó ta. Ẹ wá padà lé mi. Àǹtí náà lé mi bí ajá. Wọn bá mi ṣe.
Does it sound like wèrè wèrè? Does it sound like wèrè tó lóun fẹ́ defend Jésù, tó lóun mọ Jésù yìí? Ṣé ìwà ọwọ́ yín ó ṣòpẹ́ ẹ fẹ́ lọ sọ́run tẹ́ ń preach ṣẹ̀yìn olùṣe olórí burúkú yìí? Does it look like it? Ẹ ń fi ẹnu ẹ fi ń jẹ́ Jésù, ìwà yín ẹ fi ń ṣe ti Sátánì Lucifer bàbá yín. Tó bá yẹ, máa wá pé èmi lọ́mọ èṣù tèmi ń ṣe. Èmi ò dínà ẹ̀ pọ̀ mọ èṣù lèmi tó rọ́mọ Yorùbá ni mí. But ṣẹ́yìn sound like ọmọ ọkọ Jésù? Ah, Jésù ti kẹran lépọ̀ má díẹ̀. Àfìgbà tẹ bó Jésù lójú gbà, àfìgbà tẹ bà Jésù láyé jẹ́, àfìgbà tẹ bà ikú Jésù lórí igi àgbélébù, àfìgbà tẹ bàjẹ́, tẹ jẹ́ kójú àwọn èèyàn láàpẹ ìran ló wà ń bẹ. Àṣerọ ni àṣẹ òní ṣọ́ra yẹ lóde. Elédùmarè máa bá wa dá ìkólọ arábìnrin padà. Gbogbo ohun tó fi ń ṣe agbára, Elédùmarè ti bàjẹ́ ní ìlọ́po 10. Arábìnrin yìí máa padà sípò, ó máa padà sípò. Nǹkan ò ní ṣe, kò ní ṣàwọn ọmọ ẹ̀, kò ní ṣọkọ ẹ̀ gan. Àwa dàbí tí ò bá sí Elédùmarè tó ń dúró sẹ́yìn olóòótọ́ ló yá kù, ṣùgbọ́n tẹ́lẹ́dùmarè yẹn bá wà tó jẹ́ alágbára lójú ogun, àṣẹ òní àwọn ọmọ ẹ máa ráre ìwọ fún rẹ. Abájọ nígbà tí a fẹ́ ṣe debate yẹn, ó wá sọ wípé Bishop Andrew gbé ẹ ó Pé kò tiẹ̀ gbé eré, àwọn ọmọ ẹ ló gbére. Abájọ tó ń dùn ẹ́ toró mọ̀ pé o ti ṣiṣẹ́ ẹbí. Kéèyàn máa wá ṣépè fún mi sì kó máa ṣépè fọmọ mi, kẹ́rù máa wá bà mí tí mo mọ̀ pé mi ṣiṣẹ́ pè. Àwa ní kò unblock Bishop Andrew jọ́nà lọ́hùn, ká gbé Bishop Andrew sókè pé bẹ́ẹ̀ mi ṣe ń drive o, Bishop Andrew máa máa continue program tí máa fi délé o. Ṣé o rántí pé o kọ̀ jálẹ̀ torí wípé olórí burúkú èèyàn ni ó ní pé toró ṣépè fáwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ ò ní yàn wọn ní yàn rè. Yìí tí àṣìta àbọ̀n máa bá lára àwọn ọmọ ẹ̀ ló pọ̀ jù níwò lórí burúkú. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn àṣì òní tẹ́ jọ ń ṣe rádaràdà káàkiri, kíkiní ìmọ̀ bá ràn yín torí wildfire ni. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ tètè wábi gbà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní chọ́ọ̀chì àṣì òní, ẹ tètè máa wábi gbà báyìí bá ṣe ń sọ̀rọ̀ báyìí, torí wípé gudugbẹ̀gudugbẹ̀ tó máa já yìí yóò já lórí yín, kì í ṣàṣì òní nìkan. Àdàbí tó bá jẹ́ pé arábìnrin wa parọ́ mọ́ ló yá kù, ṣùgbọ́n tó bá jẹ́ òótọ́ ni, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ àṣì òní àtàṣì òní fún rẹ̀, ayé yín ti bàjẹ́ látẹ̀ní lọ. Ẹgbẹ́ tí Alárùyé.
Ẹgbẹ́ ni gbogbo olórin tó bá gbé olórin àgbà ní wọ́n sáfẹ́ everybody wọn, everybody tó bá fẹ́ gbé olórin àgbà, gbogbo olórin àgbà tí wọ́n ti bá ya fọ́tò wọn lọ condemn mi lọ́dẹ̀. I don't care, but àti gba era kò síbi tí bá dé, ìkórìíra ni. Ó sọ onímọ̀ sá kábàkábà nítorí òun ló pè mí fún iṣẹ́ orin. Onímọ̀ sá kàbàkàbà, kò síbi tí má dé o, ìkórìíra ni. Bí n bá báyọ̀ ṣe é lẹ́yìn, tó bá di láàárọ̀ ọ̀la, hatred máa wọlé láì ṣe.
Bẹ́ẹ̀ ni yóyó lè.
Kọrin ní Ọlọ́run mi ìdẹ́kùnrin rísà, mi ò ṣe kwáyà rẹ̀, ṣùgbọ́n tí n bá gba máìkì, ẹ̀rọ kò bóyá ó pẹ́ tí mo ti ń kọrin,
Ẹ jẹ́ ká dánu dúró báyìí.